Ìtàn tí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónìí òun ni ìtàn ewúrẹ́ àti ọlọ́dẹ. Ní ìlú àwọn ẹranko àti ènìyàn nígbà kan tí ó ṣe díẹ̀ sẹ́yìn, ewúrẹ́ kan wà nínú ìlú tí ó lè sọ̀rọ̀ bí ènìyàn. Ó máa ń sọ gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣẹlẹ̀ láàárín ìlú. Yálà àwọn kan fẹ́ kógun jàlú ni àbí àwọn kan fẹ́ wá dọdẹ wọn. Ewúrẹ́ yìí tó bá òun ò kí ń ṣe mẹ́ẹ̀ẹ́. Ó máa ń sọ̀rọ̀ bí èmi bí ìwọ ni. Àwọn aráàlú sì fẹ́ràn ewúrẹ́ náà. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n fún lẹ́gẹ̀ẹ́, èrí, gbogbo ẹ̀ ní oúnjẹ tára rẹ̀ ń dọ́ṣọ̀. Ṣùgbọ́n ọlọ́dẹ kan tí a mọ̀ sí Àkànbí, inú rẹ̀ kò dùn sí. Ó wò pé ọ̀wù. Nígbà tí irú ewúrẹ́ báyìí wà, ó ṣe máa máa sọ̀rọ̀ fún gbogbo ará ìlú. Níbi tí èmi wà, tí n bá fi sí ọ̀dẹ̀dẹ̀ mi, á lè máa sọ fún mi ọjọ́ tí màá rí ẹran pa tí n bá dẹ̀gbẹ́ ọdẹ, ọjọ́ tí màá rí ìgalà, ọjọ́ tí màá rí òkété, ọjọ́ tí màá rí tùrùpú. Báyìí ni Àkànbí ṣe pinnu lọ́kàn ara rẹ̀ pé òun yóò jí ewúrẹ́ náà gbé. Ó kọrí lọ síbi tí ewúrẹ́ náà a máa sábà jẹ̀ sí. Ó sì kó, ó gbé e, ó sì rú lọ sílé. Ó fi pamọ́ sí ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Á wá máa tẹ̀ ẹ́ nú. Á fún ní oúnjẹ, á ní ó yá sọ fún mi. Tí n bá lọ sígbẹ́ ẹran lónìí, kí ni ń pa? Ṣé màá rẹ́ran tó tóbi pa? Ṣùgbọ́n ewúrẹ́ yìí kò fọhùn. Ńṣe ló dákẹ́. Kódà kò ṣe mẹ́ẹ̀ẹ́ débi tó máa sọ̀rọ̀. Gbogbo ìgbà tí eléyìí ń lọ lọ́wọ́, àwọn aráàlú ti ń wá ewúrẹ́ náà. Nítorí wípé kò pẹ́ kò jìnnà, àwọn kan kógun ja ìlú. Wọ́n sì kóṣu, wọ́n kágbàdo kúrò nínú oko àwọn ènìyàn. Àwọn ènìyàn wá wò pé, ìbá jẹ́ pé ewúrẹ́ yìí wà nítòsí ni, yóò ti sọ fún wa o. Báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá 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 wá. Ìgbà tán wá títí tí wọ́n rí, ẹnìkan wá ta wọ́n lólobó wípé ẹ lọ wo ọ̀dọ̀ Àkànbí. Torí pé ọjọ́ kìíní àná nígbà tí ó mẹ́mu yó, ó ń fọ́nu láàárín ìlú wípé àṣírí ìlú ọwọ́ òun ni ó wà. Báyìí ni àwọn ènìyàn ṣe tọ̀ Àkànbí lọ. Lóòótọ́, wọ́n sì bá ewúrẹ́ náà nínú ọgbà rẹ̀. Wọ́n di Àkànbí ní páńpẹ́, wọ́n sì gbé e lọ sí ọ̀dọ̀ ọba. Kábíyèsí sì jù ú sínú túbú nítorí wípé ó fẹ́ fi ọ̀kánjúà dá wàhálà lẹ̀ láàárín ìlú. Wọ́n sì tú ewúrẹ́ náà sílẹ̀. Ewúrẹ́ sì bẹ̀rẹ̀ sí ní yan fanda káàkiri ìlú bí ìṣe rẹ̀ látẹ̀yìnwá. Ó sì bẹ̀rẹ̀ sí ní tún sọ̀rọ̀ padà. Ó sì ń sọ fáwọn ènìyàn ní àwọn nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Báyìí, àlàáfíà ó padà sí àárín ìlú. Inú gbogbo èèyàn sì dùn. Kí wá ní kókó ìtàn mi òní? Ẹ̀yin èwe wa, ẹ má jẹ́ ká ya olójú kòkòrò. Ẹ má jẹ́ ká ya àdánìkànjẹ. Ohun tí ó bá jẹ́ ti gbogbo ènìyàn, ẹ jẹ́ kí á jọ máa lò ó. Kí a má wò wípé àwa nìkan ni ó yẹ ká lò ó. Mi ò rí jù báyìí lọ lónìí. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ, èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Ó dìgbà. Ire o.